Ẹ̀yin èèyàn, eléyìí mọ̀ tó lágbára. Àwọn nọ́ọ̀sì kan nípínlẹ̀ Ondo mọ̀ ni wọ́n ní ajá wọnú ọsibítà ní o, ló bá gbé placenta ọmọ, ibi ọmọ. Àwọn òbí ọmọ bá yarí, wọ́n ní kò sí ní tó jọ. Ó pariwo sí gbogbo ayé, ó ní ẹ gbà mí o, gbogbo ayé, àwọn nọ́ọ̀sì yìí mọ̀ kọ́, wọn mọ̀ gbé ibi ọmọ mi, wọn gbé fún mi. Ló bá yarí o, lọ̀rọ̀ bá dàrú àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bá kó gbogbo àwọn nọ́ọ̀sì, wọ́n ní ẹ máa bọ̀. Nígbà tí nọ́ọ̀sì ó bá rojọ́, ló bá ní ẹ mọ̀mọ̀, ọ̀rọ̀ yìí mọ̀ tójú sú ni, ajá mọ̀ ló wọnú hospital tó wá gbé ibi ọmọ. Ẹgbẹ́ ẹ̀yìn èèyàn, ọlọ́gbọ́n kò ní sí táà ní rí ìlú yìí. Wọ́n lájá wọnú hospital, ó wá gbé ibi ọmọ. Ibo lọ̀rọ̀ dé dúró? Àwọn ọlọ́pàá ti kó wọn, wọ́n ń kà bòròbòrò. Bó ló ṣe jẹ́, ìlú wo gan ló ti ṣẹlẹ̀? Hospital wo ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ, ẹ jẹ́ ń tú palẹ̀ bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kéèyí tó tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lábọ̀n ti gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ kàyéfì kan o tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí arábìnrin lọ́kọláya kan tíyàwó wọn ṣẹ̀ṣẹ̀ bímọ sí ọsibítà ìjọba ni o. Kódà ọsibítà ọ̀hún wọ́n pè ní ó wà ní Èmùrè Ilé, Èmùrè Ilé Comprehensive Health Center ẹ̀ tó wà nílùú Ọ̀wọ̀. Ó mọ̀ ní eléyìí mọ̀ ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Arábìnrin kan ó mọ̀ ló mọ̀ bímọ o. Ó lọ bímọ sí hospital tá a dá ọkọ̀ yìí. Ìgbà tó bímọ tán, wọ́n ní láàrin bí ọjọ́ 5 tó bímọ tán, wọn ò mọ̀ gbé ibi ọmọ fáwọn òbí ọmọ. Bí ẹni tó jẹ́ bàbá ọmọ bó mọ̀ ṣe pariwo síta mọ̀ rèé wípé gbogbo ayé, ẹ mọ̀ wá gbà mí, ìyàwó mi tó ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun, ìyàwó mi ó bímọ tuntun, hospital la bímọ tuntun sí, làwọn nọ́ọ̀sì ò bá mọ̀ gbé bí ọmọ wa fún wa. Gbogbo ayé, ẹ mọ̀ gbà mí, kó mọ̀ mọ̀ jẹ́ pé wọ́n ti lọ ta bí ọmọ mi, wọ́n fẹ́ fi ṣoògùn owó. Ló bá mọ̀ pariwo ta kíákíá, lọ̀rọ̀ bá dọ̀rọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tán, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní nọ́ bá gba ọsibítà lọ o, nọ́ bá ń kó gbogbo àwọn nọ́ọ̀sì tó wà ńbẹ̀, wọ́n sà wọ́n, wọ́n ti mú nọ́ọ̀sì, àwọn náà wọ́n mú nọ́ọ̀sì kan, ẹni tó ran nọ́ọ̀sì lọ́wọ́ kan bákan náà, èèyàn kan náà tó tún jẹ́ security. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹ wọ́n mọ̀ ń pa bí ibi ọmọ ṣe pòórá. Ẹ o, bá a ti wá ń sọ̀rọ̀ yìí, wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá o, wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí tí wọ́n ń wò hànrànhànràn. Ẹ wá gbọ́n tí wọ́n sọ tó jọ gbogbo èèyàn lójú. Ó mọ̀ ní wípé wọ́n ní ó mọ̀ yanilẹ́nu. Wọ́n ní n tó ṣẹlẹ̀ rèé, ẹ ṣe wá jẹ́jẹ́ o, ẹ ṣe wá jẹ́jẹ́, n tó ṣẹlẹ̀ gangan rèé o. Wọ́n ní ajá kan mọ̀ ní, ajá ló mọ̀ wọnú hospital wa, ó mọ̀ ló mọ̀ gbé bí ọmọ lọ. Wọ́n ní àwọn ti bá òbí àwọn ọmọ tuntun, àwọn ti bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó jẹ́ bàbá ọmọ ìyẹn Túndé Ìjánúsì, wọ́n ló yarí kanlẹ̀ ní o, pé àwọn sì ti bẹ́ẹ̀ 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 wípé ajá ló wọ hospital ló gbé bí ọmọ. Ènìyàn àwọn èèyàn wá sọ pé bó lajá ó ṣe wọnú hospital tí ó wàá gbé bí ọmọ? Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá, ẹ̀yin náà ẹ máa bá a dá sí o. Ṣé ẹ rí pé kàyéfì lélẹ́yìí? Wọn lájá wọ hospital, ibi ọmọ tuntun wọn lájá gbé. Ẹ gbọ́, ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ẹ máa kọ́mẹ̀ǹtì sábẹ́ rẹ̀ o, mo fẹ́ máa mèrò ọkàn yín. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kódà ẹni tó jẹ́ ìyá ọmọ, bàbá ọmọ, ó jẹ́ ẹni ọdún 23, 23 years, orúkọ ẹ̀sìn ní Túndé Ìjánúsì, òun ló pariwo ta tó yarí. Ìyẹn ìyá tó bí bàbá ọmọ, ìyẹn náà mọ̀ pariwo ta, ó ní gbogbo ayé ẹ mọ̀ gbà mí, ẹ gbà mí. Ó láti bí ọmọ yìí rèé, àti bí ó mọ̀ tí tó bí jọ́ mélòó kan sọ́sibítà yìí, wọ́n kọ́ mọ̀ bá gbé bí ọmọ, ó mọ̀ ló mọ̀ wá di wàhálà. Wọ́n ní látọjọ́ 15, ìyẹn June 15 làwọn ti bímọ. Wọ́n ní di bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ gbé placenta ọmọ, wọ́n mọ̀ gbé wá. Ìdí gan rèé o tọ́rọ̀ ṣe di ọ̀rọ̀ wípé ọlọ́pàá ẹ máa bọ̀, ẹ gbọ́dọ̀ bá wa dá sí ilé ìwòsàn tó ti ṣẹlẹ̀ wípé Comprehensive Health Center ní Èmùrè lé nílùú Ọ̀wọ̀, ibẹ̀ náà mọ̀ ní eléyìí ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ondo, òun náà ti sọ̀rọ̀. Ó ní lórí ọ̀rọ̀ yìí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Kódà gbogbo àwọn tó yẹ ká kó, èmi ni nọ́ọ̀sì ni, èmi ni security àti ẹnìkan tí wọ́n ń ran nọ́ọ̀sì lọ́wọ́, ó ní gbogbo wọn pátá láti kó. Ó ní ibi tọ́rọ̀ bá dé dúró àmọ́ gbọ́. Ẹ̀yin náà tún gbọ́, kọ́lọ́hún mọ̀ ṣàánú wa lù yìí. Nígbà tí èèyàn bímọ sí hospital, tẹ́ ẹ̀ dẹ̀ gbé ibi ọmọ, tẹ́ ẹ̀ gbé fáwọn òbí, ṣebí tó bá ti bímọ tán, tán ti tẹ́kì ẹ̀yà tán, wọ́n ti gbé bí ọmọ, wọ́n ti gbé fún òbí pé ó yá, ibi ọmọ yín rèé o, ẹ gbà o.
Ẹ máa gbé lọ, ẹ lọ tọ́jú ẹbí ẹ bá fẹ́ gbé lọ o. Wọn ò ṣe bẹ́ẹ̀. Kódà ẹni tó jẹ́ òbí ọmọ, tó jẹ́ bàbá ọmọ, ó ní June 15 làwọn ti bímọ. Àwọn dẹ̀ ń béèrè, wọ́n dẹ̀ ń sọ kátikàti lẹ́nu pé digan rèé tó fi gbọ́dọ̀ pariwo ta, kó má jẹ́ pé wọ́n ti lọ ta ibi ọmọ fáwọn tí wọ́n ń fi ibi ọmọ ṣe oògùn owó, wípé ṣe àmọ̀ pé oríṣiríṣi ní lọ ń sìn, kó má jẹ́ pé wọ́n ti lọ fi ibi ọmọ, wọn ti tà á, wọ́n ti fi ṣoògùn owó. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọlọ́pàá wọ́n ní gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí tó kàn pátápátá, gbogbo àwọn làwọn ti kó lẹ́yọ kọ̀ọ̀kan, wípé bóyá ajá ni ló dẹ̀ wá wọnú hospital, bájá ṣe wọnú hospital tẹ̀sí ń wòran tí wọ́n fi tó fi wá gbébi ọmọ lọ, pé gbogbo ẹ̀ ojú wa yóò jọ kojú. Wọ́n ti wà lẹ́yìn ilé àgọ́ ọlọ́pàá báyìí tí wọ́n ti ń wò hànrànhànràn wípé ó yá, ẹ máa tó, ẹ máa kà ibi tẹ́ ẹ bá gbébi ọmọ sí, ẹ tètè jẹ́wọ́ ká tètè pa yín lé. Kọ́lọ́hún kó mọ́ kó wa yọ o. Ìpínlẹ̀ Ondo òun lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé sẹ́ ẹ̀. Àní nǹkan mi ó ṣẹlẹ̀ báyìí, ẹ mọ̀ wò pé ṣé ó possible kírú nǹkan báyìí ṣẹlẹ̀? Wọn lájà wọ hospital, àbí ìgbà tẹ́mi ò gbọ́rú ẹ̀rí ń tèmi, serious, n ò gbọ́ rí. Ajá wọnú hospital, ó wá gbébi ọmọ. Èyí tẹ́ wá jẹ́ nọ́ọ̀sì tẹ́ ń tẹ́ kí ẹni tó bímọ, èyí wá ń wòran. Ọ̀rọ̀ yẹn ní bá nú. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó le koko. Bó bá dẹ̀ tó ṣe jẹ́ update míì lórí ẹ̀, ẹ̀yin èèyàn wa, àmọ́ mu wá fún wa. Bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn yóò darapọ̀ mọ́ kànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Ẹ subscribe sórí ìkànnì wa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn olórí ọ̀fẹ́ láti subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ tan notification bell yín, ẹ tàn lẹ̀. Bó bá dẹ̀ jẹ́ orí Facebook náà lẹ ti ń follow wa, ẹ má gbàgbé ẹ follow wa lórí Facebook. Tẹ́ bá ti follow wa ńbẹ̀ tán, ẹ tan notification yín lẹ̀. Bó bá dẹ̀ jórí TikTok náà ni a wà ńbẹ̀, ẹ follow wa ńbẹ̀, ẹ tan notification yín lẹ̀, kẹ́ lè máa gbádùn gbogbo àwọn update èyí tá à ń mú wá lóòrèkóòrè. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ̀yin èèyàn wa o, bó ṣe lọ.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.